Abẹ́rẹ́ ibi tí olóyè Alẹ́ṣinlọ́yẹ́ tí ó bá ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ já nípa ìmọ̀tara ẹni nìkan, ojú kòkòrò àti àdọ́gbọ́n ṣe àfọwọ́rá lọ́wọ́ àwọn tí wọ́n yá owó èlé ní ọwọ́ rẹ̀. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Fíìmù tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Kúfọ̀nà ni o. Ẹ̀yin tí ẹ bá ti wò ó, ẹ tètè lọ wò ó lórí Libra TV kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín nípa fíìmù yìí. Ẹ̀yin tí ẹ bá sì ti wo Kúfọ̀nà, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ ńlá tí ẹ rí kọ́ níbẹ̀, torí tí a bá ní parọ́ tàbá ní ṣèké, ẹ̀kọ́ ńlá ni ó wà nínú fíìmù yìí nípa bí wọ́n ṣe lọ sí ọ̀dọ̀ babaláwo tí wọ́n sọ pé àwọn náà fẹ́ di ọlọ́mọ láyé, tí babaláwo sì ṣàlàyé fún wọn pé àwọn ọmọ tó wà nílẹ̀ báyìí pé ọmọ iná ni, kí tọkọ-tìyàwó yìí kí wọ́n padà wá. Lẹ́yìn ìgbà tí tọkọ-tìyàwó yìí kúrò níbẹ̀ ni ìyàwó ni ó padà lọ bá babaláwo pé òun ṣàfẹ́ bímọ dandan dandan ni, pé ọmọ tó rí kó wà nílẹ̀ kó ṣáà ti jẹ́ kóun bímọ ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ tán bí náà ni Kúfọ̀nà o, tí ó sì mú ìyá rẹ̀ lọ. Bí fíìmù náà ṣe kún fún bí Kúfọ̀nà ṣe ń gba ẹ̀san káàkiri, bẹ́ẹ̀ náà sì ni ó panilẹ́rìn, ó kún fún àwàdà lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tí ẹ bá fẹ́ràn eré àgbéléwò tó jẹ́ eré abúlé, ẹ rẹ́rìn dáadáa nínú fíìmù yìí. Kò ṣeé má wò ní Kúfọ̀nà o. Ẹ̀yin tí ẹ bá ti wo Kúfọ̀nà apá kìíní, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ó yẹ kí fíìmù yìí ní apá kejì tàbí kò yẹ kí ó ní, torí ibi tí ó parí sí báyìí kò sí ìyè wa bóyá ó máa ní apá kejì o. Torí lẹ́yìn ìgbà tí Kúfọ̀nà tí ó ti pa olóyè Alẹ́ṣinlọ́yẹ́, ọmọ olóyè Alẹ́ṣinlọ́yẹ́ ó sì wà ń bẹ̀ o, tí ò lè dá nǹkan kan ṣe fúnra rẹ̀, tí ó sì jẹ́ arìndìn. Àwọn tí wọ́n sì jẹ́ ọmọọṣẹ́ olóyè Alẹ́ṣinlọ́yẹ́ tí wọ́n bá ṣe iṣẹ́ ìjàmbá rẹ̀ káàkiri, tí ó sì jẹ́ pé àwọn náà ni wọ́n lọ digunjalè nílé Mọ́rẹ́níkejì, tí ìkan lára wọn fi fipá bá a lò pọ̀, tí ó ṣokùnfà bí Mọ́rẹ́níkejì ṣe lọ pokùnso. Ìyá àgbà tí ó ń tọ́jú Mọ́rẹ́níkejì tí ó jẹ́ afọ́jú, kí ni nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ sí ìyá yìí? Àti pé gan pàápàá Kúfọwọ́ná báyìí lẹ́yìn ìgbà tí ó ti pa olóyè Alẹ́ṣinlọ́yẹ́, kí ni nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ṣé wọ́n tún dá padà sí ìlú tí wọ́n ti lé wá ni? Àbí kí ni nǹkan tí ẹ̀yin rò bóyá yóò ṣẹlẹ̀ sí Kúfọwọ́ná báyìí? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí ń nà nínú comment section wa. Èyí tí ẹ bá ti wo Kúfọwọ́ná, èyí tí ẹ bá sì ti wò, ẹ tètè lọ wò ó lórí Libra TV, ó wà níbẹ̀. Kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí ń nà nínú comment section. Ṣé ó yẹ kí fíìmù yìí ní apá kejì àbí kò yẹ kí ó ní apá kejì? Bí ó tilẹ̀ jẹ́ pé a ti rí kí ìràwọ̀ òṣèré wa ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́ kí wọ́n sọ nǹkan kan nípa apá kejì rẹ̀ o. Tí wọ́n bá ti kéde fún wa bóyá ó ní apá kejì àbí kò ní apá kejì, á jẹ́ kí ẹ mọ̀ mọ̀. Tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ ilé tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé àti subscribe kí ẹ lè bá tètè mọ ìgbà tí wọ́n bá kéde fún wa pé Kúfọ̀nà ní apá kejì o.